Akíwú tó ń wà kárí ayé nínú oko lẹ́yìn ọ̀dà àti gbogbo ibi tí atẹ́gùn oyè tó lè fẹ́ dé. A dúpẹ́ pé a tún láǹfààní láti bára wa sọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Àwa la máa wá, ẹ̀yin á máa bá. Àwọn ò ní kú, ẹ̀yin náà ò ní kú. A sì kú pé a kú múra ọdún Kérésìmesì. Ọlọ́run á jẹ́ kí ẹ rí i pé ọ̀pọ̀ sí ọdún ti wà lára wòlíì gan. Ẹ ti rí blíblí, ẹ ti ráwọn àwọn òdòdó kérésì.
Oh my God.
Ẹ ti rí ẹ ọdún tí ń dùn bí pátá ọdún ayọ̀ la máa ṣe, àní sọdún ìbànújẹ́.
Olúwa ṣeun. Jésù.
Ọlọ́run á jẹ́ kí ọdún Kérésìmesì ó bá wa láyé.
Àmín. Àmín Jésù.
Àtọdún tuntun náà méjèèjì wọn ní sí lẹ́yìn wa.
Àmín Jésù.
Wòlíì, ẹ bá kí àwọn èèyàn.
Yes, sir. Mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pátá ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń rí ojú tó lé lórúkọ ti Jésù. Àánú Ọlọ́run á bá yín. Má ronú o, má gbé ìrònú sí ọkàn ẹ. Àdúrà tí n bá gbà nísinsìnyí, tó o bá fi lè fojú rí program yìí, àdúrà tí n bá gbà fún ẹ nísìn, tára bá ní ẹ, ara dẹ̀ máa bẹ̀rẹ̀ sí dẹ̀ ẹ́. Tó o bá wà nú ẹ̀sán, wà kúrò nú ẹ̀. Ohunkóhun tó bá lè máa ṣẹlẹ̀ sí ayé ẹ tó ń bà ẹ́ nínú jẹ́, ẹlẹ́dàá ọ̀run òun ayé á sọ di àrọ̀. Bíbélì wípé, Jésù wípé gbogbo agbára láyé àti ní ọ̀run òun láti fi fún olùgbàlà. Tó bá rí bẹ́ẹ̀, mo pàṣẹ jáde, ọ̀rọ̀ jáde, àṣẹ dẹ̀ tẹ̀lé ní orúkọ Jésù. Gbogbo ojú tó ń gbò mí, àánú pàjáwìrì láì rò tẹ́lẹ̀ kó bà lé yín. Bí mo ti sọ, agbára Kristi àjíǹde àti ìyè kó bà lé yín. Kẹrẹ àánú gbà. Inú ìrònú tó wà yẹn, kó o tó wo program yìí tán, ọ̀run á pa ẹ́ lẹ́rìn, ó gba ìpè ayọ̀, ó rí àánú gbà, inú ẹ̀ á dùn, ọkàn ẹ̀ á balẹ̀, ó ṣọdún ìní rere ní orúkọ Jésù. Ṣáà ronúpìwàdà, ayé rẹ̀ yẹ dára. Jésù Olúwa wa, àmín.
Àmín, àmín, àmín. Jésù ni Olúwa. Orí ìdábọ̀dọ̀ náà lé ní à ń sọ̀rọ̀ nípa ọkọ ọ̀run àti aya ọ̀run. Bàbá máa lọ bí wọ́n ní ọkọ ní ìdálàmú. Bàbá máa dé bí wọ́n ní aya ní ìdálàmú. Ẹ̀kíní ti wá wọ́pọ̀ tó jẹ́ pé ó fẹ́ má sí ọkùnrin tàbí obìnrin tí ò ní aya ọ̀run tàbí ọkọ ọ̀run. Afẹ́kẹ́ bá wa tàn ìmọ́lẹ̀ sí gbólóhùn yìí àti pé irú àkóbá wo ló lè fà fún ẹni tó bá láya ọ̀run, irú àkóbá wo ló lè ní, ẹni bá sì lọ́kọ ọ̀run, irú àkóbá wo ni ó lè ní, kí wá ni a lè ṣe tá a lè fi bọ́ lọ́wọ́ aya ọ̀run tàbí ọkọ ọ̀run?
Olúwa ṣeun, àánú rẹ̀ dúró títí láéláé. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ lónìí, mo kàn máa ń láìkí ojú tó lé pé àfi kí Ọlọ́run gbé mínísítírì yìí ga o, kọ́lọ́run tún yín ṣe, nítorí pé ẹ̀yin fúnra yín ẹ lè má ṣe pásítọ̀ tàbí àáfà tàbí adáhunṣe olùgbàlà kan, ṣùgbọ́n olùgbàlà kan lè jẹ́, nítorí àwọn ọ̀rọ̀ tí ẹ máa ń béèrè ó máa ń jẹ́ kàyéfì fún mi. Ṣe rí nípa ọkọ ọ̀run àti aya ọ̀run tẹ́ ẹ sọ yìí, ó ti bà ohun gbogbo jẹ́ jù. A ní lè sọ púpọ̀. January, nígbà tí n bá bẹ̀rẹ̀ sí tírìtì ìgbéyàwó nídajì January títí wọ February, àsìkò yẹn ni máa wá sọ̀rọ̀ púpọ̀ nípa ọkọ ọ̀run. Bẹ́ẹ̀ tí wọ́n bá díẹ̀ tí n bá sọ lónìí, ọ̀run ajé ó ṣe gbogbo èèyàn láǹfààní ní orúkọ Jésù. Ṣé ẹ rí nǹkan tó ń pè ní aya ọ̀run, ọkọ ọ̀run? Bẹ́ẹ̀ ṣe wà yìí, ó níbi ó náà ọ̀run tẹ́ ti wá sà. Ṣé ẹ rí èmi Àkàndé Olódùmarè, wòlíì Michael Ọlọ́run bẹ, mo ní ọ̀run mi. Ọ̀run tí mo ti wá lo ọ̀run tán ti ń jọba tàbí kán fọba jẹ, bá ti dá mi nìyẹn. Ó dẹ̀ possible tó bá ń rányàn bọ̀ nílé ayé kó jẹ́ pé wọ́n máa fi ẹ̀mí kan tì í. Ọ̀rọ̀ ènìyàn dàbí ká mú fóònù dání. Tẹ́ bá rí fóònù míì, wọ́n lè pè Nokia, ìmí Ericsson, ìmí oríṣiríṣi. Àwọn tán ṣe ó ní nǹkan tí wọ́n fi sínú rẹ̀, ó dẹ̀ ní agbára àtìlẹ́yìn ohun tán ṣe. Now, ọkọ ọ̀run yìí, àwọn nǹkan tó máa ń sábà ṣe fúnyàn téèyàn bá wálé ayé, èèyàn lè má mọ̀, àwọn ẹlòmíì dẹ̀ mọ̀. Màá dẹ̀ sọ testimony bíi méjì fún yín. Èèyàn á bẹ̀rẹ̀ láti kékeré, ìmí àti kékeré ló ti máa bá ọmọ yẹn jà, tọmọ yẹn máa rí pé èèyàn kan máa ń bá òun. Tí gbogbo wọn bá sùn tán, òun àdájí á bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ bí pé ó ń ṣe rànràn, á máa ṣeré. Ọkọ ọ̀run ẹ̀ wá, á mú ẹ̀mí ẹ̀ lọ síbi tó wà.
Wọ́n á máa ṣeré lójú ayé, wọ́n á ló ń ṣe rànràn. Ọkọ ọ̀run máa ń ṣe bẹ́ẹ̀. Ọkọ ọ̀run míì, ó máa bá ọmọ débi gbà tọmọ ti wà ní marriage tó ti tó, ṣùgbọ́n láti kékeré á máa wá bọ́mọ yẹn, á máa bá lò pọ̀ lójú àlá. Ọmọ yẹn èèyàn ò ní mọ̀, ẹ̀ẹ̀kan rí pé á máa gán amọ́lẹ̀, á máa gán dì mọ́lẹ̀ lásìkò ìgbà náà. Àsìkò yẹn òun pẹ̀lú ọkọ ọ̀run ẹ̀ ṣeré lọ́wọ́. Tọmọ yẹn bá bàlágà tó wá di ẹni tó wá ń lọ sílé ọkọ, á lọ sílé ọkọ, àwọn èèyàn ò ní mọ̀, wọ́n ṣáà ti rí pé ó ti gbà lágà. Ọkọ ọ̀run mi oníhòòhò ni, inú ẹ̀gbin ló ti jáde.
So ọkọ ọ̀run ní oríṣiríṣi.
Ó bẹ́ẹ̀ ni sà, ọkọ ọ̀run ọlọ́lá wà, ọkọ ọ̀run olòṣì wà tó tòṣì gidi tí ò ní jẹ́ kí ọmọ yẹn kó ṣe rere. Even àwọn tó bá ń bá ọmọ yẹn lò pọ̀, ayé wọn máa bàjẹ́. Nígbà tí wọ́n bá bá lò pọ̀ níṣẹ́ á bọ́ lọ́wọ́ ọkọ ẹ̀. Wọ́n lè ṣe márèèjì kan, ṣe patí kí patí dùn kérò pọ̀, kán lọ yáwó, kán ṣe gbogbo ẹ̀ káwọn èèyàn dé, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, ibi tọ́kọ ti ń rí owó bíṣẹ́ gbàm ọ̀nà àdí. So a máa wò ó wípé bóyá ẹnìkan ló ṣàṣìhun.
Àwọn mìíràn ní ẹsẹ̀ ìyàwó ò dání.
Ẹni bẹ́ẹ̀ ni a ní ẹ̀yẹ̀ ìyàwó òdà ni. Ọkọ ọ̀run ní sa. Ọkọ ọ̀run míì máa jẹ́ kéèyàn bímọ, èèyàn ní jèrè ẹ̀. Ń gbò bá bímọ yẹn tán, tọmọ yẹn bá bàlágà, a máa mú ọ padà ní kọ̀ǹkan padà sọ́hùn. Wọn ló ń bí àbíkú. Ìmí lè jẹ́ kó máa lóyún, a máa ṣẹ́. Ọkọ ọ̀run máa ń ṣe bẹ́ẹ̀. Ọkọ ọ̀run míì wà, á jẹ́ kí èèyàn náwó, á jẹ́ kí èèyàn nọ́lá. Tẹ́ bá ń bóbìnrin yẹn lájọṣepọ̀, gbogbo nǹkan á máa dáa, ṣùgbọ́n obìnrin yẹn kò ní bímọ, kò ní ní oyún látàárọ̀ dalẹ́. Gbogbo ìgbà tó ń pẹ̀lọ́kọ ẹ̀ bá ń ṣe, ọkọ ọ̀run yẹn máa tẹ́wọ́ sáàrin wọn, tàbí kó ní agbára kó wọnú ọkọ lọ. So bó bá ṣe ń bóbìnrin yẹn lò, ọkọ ọ̀run ló ń bá a lò pọ̀. So á dẹ̀ tẹ́wọ́ gba gbogbo àjọṣepọ̀ yẹn, ó ń kó lọ nìyẹn. Òun lòun fi ń ṣagbára nínú kingdom tó wà. Ọkọ ọ̀run kan nìyẹn. Ọkọ ọ̀run míì, ó máa máa ba ọ̀rọ̀ ajé ènìyàn jẹ́. Gbogbo nǹkan ò ní lọ déédéé bó ṣe jẹ́ kó lọ déédéé. Ayé àwọn ọmọ tó bá bí sílẹ̀ gan ò ní nítumọ̀. Ọkọ ọ̀run ní agbára. Bẹ́ẹ̀ náà láyé ọ̀run rí. Ẹlòmíà fẹ́ ìyàwó tán, gbogbo nǹkan ò ní dáa, gbogbo ọ̀nà àdí ìntàn lérò wípé kán ṣe, wọn ò ní lè ṣe é. Ẹ̀rí ẹlòmíì, ó lè jẹ́ pé ọmọbìnrin yẹn á máa wò pé òun máa ń lóyún, òun máa ń ṣe nǹkan, ó máa ń dára fóun, kò sí nǹkan tóun fẹ́ ṣe tóun ò kí ń lè rí ṣe. Kí ni nǹkan náà tó wá lè dé lásìkò yìí tí gbogbo nǹkan ò ní ṣe ṣe? Tó bá ti tọkọ ọ̀run, tí aya ọ̀run yẹn bá ti dé, tó bá ti bá ọkọ ọ̀run lò, gbogbo nǹkan tóbìnrin yẹn bá tó bá dáwọ́lé lásìkò bá yẹn kò ní bọ́dí sí rere. Ọmọ tó jẹ́ kó bí, òun ló máa máa bímọ sínú kingdom wọn nínú ọ̀hún. Fún díẹ̀ yìí, obìnrin ara máa lálàṣí nínú márèèjì ẹ̀. Ọkọ ọ̀run míì, ó máa mú obìnrin kó máa ṣàgbèrè. Bọ́kọ ẹ̀ bá ṣe tán pẹ̀lú ẹ̀ nísìn, ó máa máa fojú wá àwọn bọ́ìsì ilé káàkiri ni. Àgàgà táwọn tó bá ní bọ́ọ̀sì kọta, wàá rò pé lọ wo fíìmù ni. Fíìmù tó lọ wò ní yàrá bùrọ̀dá kínní, á ti yé òun pẹ̀lú bùrọ̀dá kínní yẹn. Bọ́ ṣe ń wọlé náà máa jáde.
Ọkọ ọ̀run alágbèrè nìyẹn.
Ọkọ yé gbèlè o, ìyẹn ló pọ̀ jù bàbá, ó pọ̀ jù tí a ò gbọ́dọ̀ máa sọ ń pa ẹ̀. Kò dẹ̀ ní sí obìnrin yẹn kó sọ òótọ́ fọ́kọ ẹ̀ báyìí. Ó lè ní tó bá jẹ́ pé ẹlòmíì gun orí òun, kí Ọlọ́run kó pa òun nísinsìnyí. Irọ́ ló pa, irọ́ funfun. Bọ́kọ ẹ̀ ṣe ṣe tọ́tọ́kọ ẹ̀ ń lọ, bẹ́ẹ̀ ni á wá ọkùnrin mẹ́rin mìíràn tá bá lò pọ̀ kó tó lè ní ìfọ̀kànbalẹ̀, kára ẹ̀ tó balẹ̀, kójú ẹ̀ tó wálẹ̀, kí gbogbo nǹkan tó ṣe kó tó nọ́mà. Ẹ̀rí ọkọ á fún lówó, á ra mọ́tò fún, á kọ́lé fún, á ṣe gbogbo nǹkan fún. Irọ́ ni o, kò sí tẹ́lọ́rùn o, nítorí pé bọ́ọ̀n bá ṣe ń ṣe tán tí ọkọ ń dìde, bẹ́ẹ̀ náà ni ọkọ ọ̀run máa máa sọ fún, a máa nawọ́ sí pé ó yá. Ọkọ ọ̀run mi a máa nawọ́ sẹ́ni tó yẹ kó bá sùn fúnra ẹ̀ ló máa lọ wọnú máàlù yẹn ìpè toast ẹ̀ ó yá. Kò ní wò bóyá kọ́nà, kò ní wò bóyá inú mọ́tò, kò ní wò bóyá pé inú kíṣìn.
Wọ́n máa ṣe ni, kò ní wò bóyá ọkọ rẹ̀ ń ta ẹ àbí ìyàwó ọ̀rẹ́ ń, because ọkọ ọ̀run yẹn òun ló ń ṣe gbogbo nǹkan. Nígbà tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló máa ń wò pé ojú lásán ni gbogbo nǹkan, ojú lásán kọ́ ṣà. Ìyẹn ló ṣe jẹ́ pé kò sí bó ṣe lè ṣe sọ̀rọ̀ àwọn wòlíì tó jẹ́ pé bí wòlíì èké ṣe sì pọ̀ tó, àwọn wòlíì Ọlọ́run wà. Ní ìtẹ̀mí jẹ́ kan nínú àwọn wòlíì Ọlọ́run, àwọn àfa Ọlọ́run sì wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn bí iná kò sọ ní jìbìtì o, oníjìbìtì wa o. Àwọn oníṣègùn ìbílẹ̀ tó jẹ́ olótìtọ́ tó wà, tó pé òtítọ́ náà máa sọ, wọn ò ní figbá kan gbọ̀kan nítorí pé wọ́n fẹ́ jẹun àbí torí kán lè ṣe ohun tó tọ́ àbí tí ò tọ́. Wọ́n á sọ òótọ́. Ihun tó bá jẹ́ kán ṣe, wọ́n á wádìí, wọ́n á ṣe. Ọkọ ọ̀run yàtà bá yọ ọ̀run yìí, ó dẹ̀ máa ń ṣòro láti ṣèṣì wọn ìwé. Ó lè ṣe rí wọ́n mẹ́lòmí lọ sórí ta mẹ́ta, wọ́n mẹ́lòmí lọ sórí kinní kan, agijù kinní kan, síbẹ̀ ọkọ ọ̀run ò ní yé fi sílẹ̀ o.
Kí wàá la lè ṣe láti fi dẹ́kun, láti fi
Kí n tó sọ ń tá a lè ṣe sà, ọmọbìnrin kan wà níjọ́ kan tí ó bá ti fẹ́ ọkọ olówó, lọkọ ọ̀run ẹ̀ ń gbé bá a fẹ́. Tó bá ti fẹ́, tó bá ti lóyún, kò yẹ yín, tí wọ́n bá fi lè lóyún báyìí gbára, bí ọkọ yẹn ṣe máa bàjá nìyẹn, kò ní gbọ́ tọkọ yẹn mọ́. Tí ò bá dẹ̀ ti gbọ́ tọkọ yẹn mọ́, gbogbo nǹkan á dàrú, kò yẹ yín. Now ọkọ á lọ, oyún á jábọ́. Ó ti rí bẹ́ẹ̀ mẹ́rin kí ẹnìkan tó pè wá sí ipe ìsọjí. Ìgbà yẹn sì máa ń pè mí ní ọmọ àlájà. Ó ní à wá sí ìsọjí ọmọ àlájà, Ọlọ́run máa ń lò ó, ń jókòó dìde, ó máa lójú àwọn báyìí, èèyàn ya ìjú lójú òkú wọn nínú program ká lọ. Bó ṣe wá lọ́jọ́ náà nìyẹn. Nígbà tó máa dé, bí mo ṣe wò báyìí, ọkọ ọ̀run tẹ̀lé wa. Mo ní ẹ́ arábìnrin ṣe wọ̀ pé òun nìkan kọ́ ló wá bí? Ó ní daddy, mo mọ̀. Ó ní daddy, ẹ gbà mí, ó dọkọ kẹrin, ọkọ tí mo fẹ́ sí mi jò bọ́, mi fẹ́ jó bọ́, mo tún ti lóyún. Tí n bá ti lóyún báyìí nísìn, ọkọ mi á máa jà ní ìpáni mi fi ń gboyún nínú mi, àwọn èèyàn dẹ̀ ń wò lójú lásán. Mo á wò ní òkè now, Ọlọ́run mú ẹ lónìí, torí spirit tèmi ò kì í gbàgbàkúgbà bàbá, torí ẹni mi kì í ṣe bẹ́ẹ̀ ṣe rí mi, mo rè ti rọ, mi ò ń pa irọ́, mi dẹ̀ kì í ṣèkà, ṣùgbọ́n mo stubborn lójú àti ní spirit. Spirit mi ò ń gba ìgbàkúgbà. Tọ́run bá mú mi kọjú sí ogun kan, ogun yẹn láti ṣẹ́ ni, because ọ̀run tí mo ti wá nìyẹn, aṣẹ́gun ni mí. Angel Michael ló ń bá mi ṣiṣẹ́. Ẹni tí ogun ó máa ṣẹ́ ni lágbára Kristi. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, la bá bẹ̀rẹ̀, la bá kojú sí ọkọ ọ̀run yìí. Nígbà tọkọ ọ̀run yìí máa tó kọ́ ló bá bí obìnrin yẹn ṣe dé báyìí, ó lu, ó lu, ó lu pé ìwọ lọ sọ́dọ̀ Michael, ìwọ ó lọ sọ́dọ̀ prophet Ọlọ́run bẹ, máa fi ojú ẹ̀ rí, tí n bá tún rí ẹ̀ ń bẹ̀. Ló bá lù ú. Ńgbà tọkọ ẹ̀ dé ńjọ́ kejì pé jẹ́ ká lọ nù sọjí, ah, ó ní wo orí fọ́ mi, ẹsẹ̀ ń dùn mí, mi ń lọ mọ́, because ó bẹ̀rù ọkọ ọ̀run ẹ̀. Ọkọ ẹ̀ bá force ẹ̀ pé kò sí nǹkan tó jọ, òun ò ní gbà fún ẹ. Yẹ pọ̀pọ̀ ẹ̀ nífẹ̀ẹ́. Ọkọ ẹ̀ bá gbé sínú mọ́tò, wọn ní mọ́tò, ó bá gbé dé. Nígbà tó tún gbé dé, lọ́wọ́ ẹ̀ bá ọwọ́ ti wú báyìí, ọwọ́ wú lójú ayé, àjọkọ ọ̀run ló lù ó, wá ń purọ́ fọ́kọ ẹ̀. Nígbà tó dé, Ọlọ́run wa kó sí nínú, ó rí olùgbàlà pẹ̀lú mi, ló bá kúnlẹ̀, ló ní daddy, ọkọ ọ̀run yìí ló lù mí lọ́wọ́ o, ó tún sì máa lù mí lálẹ́ yìí o. Ọkọ ọ̀run sì máa lù ẹ́ lálẹ́ yìí. Kí ló dé? Ọ̀run máa ṣẹ́gun ẹ̀. Gbogbo ogun lọ́lọ́run lè ṣẹ́. La bá bẹ̀rẹ̀ sí pẹ̀lágbára lọ́dọ̀ Ọlọ́run, ó bímọ yìí, ó bímọ yìí. Obìnrin kan wà, kọmíṣánná lọ́kọ ẹ̀, òun náà ń ṣiṣẹ́ ní UBA Bank. Wọ́n lọ sórí òkè Ẹ̀rìmọ̀, wọ́n lọ sí gbogbo ẹ̀. Tí wọ́n bá ti kúrò lórí òkè, nínú orí òkè Ẹ̀rìmọ̀ tó wà tán ti ń ṣe prayer, tán bá ti ṣe prayer tán kán lọ sinmi, ọkọ ọ̀run yẹn á tún bá ṣe mọ́bẹ̀. Ó bá fi gbé ta ẹnìkan ní lọ sí ọ̀dọ̀ Prophet Michael Ọlọ́run bẹ̀ ń gbòde. Ọkọ ọ̀run tẹ̀lé wọlé. Mo ní kí ni yìí tó tẹ̀lé ẹ wọlé oníhòhò yìí? Kí ni oníhòhò tó tẹ̀lé ẹ wọlé? Ní daddy ṣe rí ni àwọn wòlíì ò kì í rí. Mo ní tó bá jẹ́ ẹni tó lójú ẹ̀mí á rí.
Fúdìí èyí, èmi rí eléyìí, àṣírí ẹ̀rẹ́ ti tú, àṣírí ẹ̀ ò ní bò mọ́. Gbogbo ẹnikẹ́ni tọkọ ọ̀run bá ń bájà, mo gbàdúrà, ọ̀run á ṣẹ́gun ẹ̀ fún ẹ. Ó mọ bí tó ti wà. Wúmà yìí mọ̀ ó, ó mọ̀ pé òun nọkọ ọ̀run. Bàbá kò gbọ́ pá, kò gbọ́ pó, kò dẹ̀ ṣẹ́yún rí, kò ṣẹ́ oyún rí, kò gbọ́ kankan. Ọkọ ọ̀run ni o. Ọmọ márùn ló bí sọ́hùn. Ó ti sọ fún pé òun ó ṣe é lólówó, ọ̀gá gan ni ní UBA Bank, ṣùgbọ́n ó ní gbọ́ pa. Even ọkọ tó tún fẹ́, ó jẹ́ kọmíṣánná, ṣùgbọ́n ó ní gbọ́ pa, ó ní gbọ́ po. Mo ní àṣírí ẹ̀ tútù, mo rí ipò ní òòhò ni òun ni ò jẹ́ kọ́kọ́ ayé kó fún ẹ lọ́mọ. Àwọn ọmọ ẹ ló wà lọ́dọ̀ ẹ̀yìn, ọmọ márùn, àpò owó ẹ ló gbé kọ́rùn yìí. Now a máa gbégbèsè lórí ẹ̀. Àpò owó ẹ tó gbé kọ́rùn, ọ̀run á gbà lọ́wọ́ ẹ̀. Ọmọ márààrún tó ń pè ní kínní, ọ̀run á bá wí. Ẹ wo, kò ń sọ̀rọ̀ eré o, nítorí ẹni tó bá máa ṣèèsì ọkọ ọ̀run dànù, ó gbọ́dọ̀ jẹ́ wòlíì tọ́lọ́run pè, kò ń ṣe wòlíì ayé tákàn gbé apẹ kan, kinní kan, kinní kan, jágàjàgà, òfò ọjọ́ kejì ọjà. Wúmọ̀ yẹn sọ pé òun ti ṣe, ó ti súhun, ṣùgbọ́n wọn ò rí lé. Ṣùgbọ́n Ọlọ́run, mo ní èmi ò ní lé, Olúwa máa bá mi ṣe, a máa ya ẹ̀yin méjèèjì. Nínú ayé yìí, wọ́n máa ń so lórí burúkú dolóríire tí wọ́n bá pàdé wòlíì ẹ̀. Nínú ayé yìí, wọ́n máa ń so lóríire dolórí burúkú tí wọ́n bá pàdé àwọn ìka ènìyàn. Lórúkọ Jésù, a ò ní pàdé ìka ènìyàn. Lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀mí Ọlọ́run tọ́ mi. Mo ní arábìnrin, màá kọ́kọ́ jù ẹ̀ sí bíríbírí ọjọ́ 3. Now àbàwọ̀ bíríbírí pẹ̀lú àwọn ìwòlíì Ọlọ́run la bá yí ká. Wákàtí, ìṣẹ́jú ìṣẹ́jú tóun bá ti ń tọ̀ bọ̀, ẹ̀mí Ọlọ́run á ti ṣàkẹ́sí ẹ̀, á bẹ̀rẹ̀ sí finá jó, á bẹ̀rẹ̀ sí bá wí. Ìgbésẹ̀ tọ́lọ́run ní ká gbé, agbégbèsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló kígbe lọ. Nígbà tọ́lọ́run máa ṣí mi lójú lágo 1 òru, ló ń kígbe, ló ń lọgun, tó ń lọ́nu afẹ́fẹ́ pẹ̀lú ìbínú burúkú. Ẹni tó bá kọlù nígbà yẹn, wàhálà ni. Wọ́n máa ń ta ọkọ ọ̀run fún yàn, àwọn ìka ènìyàn. Tó bá rí pé ìwọ fẹ́ lọ marriage, máa marry ẹ, ọmọ èmi ò tí ì máa nǹkan kan, ìwọ fẹ́ marriage, ṣé lójú wa wọ́n á ta ọkọ ọ̀run fún. Èèyàn máa ń fojú ko lóríta mẹ́ta tí wọ́n bá ń rìn, tóbìnrin bá ń rìn lóru, tọkọ ọ̀run á dákàn pé, ah, eléyìí nógo, agbọ̀nú ẹ̀, a máa ṣọkọ ọ̀run ẹ̀. Ọkọ ọ̀run máa ń fi àmì sí àwọn èèyàn lára, àmì ẹ̀ ló máa rí tó máa tọ̀ wá. Àfẹnikẹ́ni tí wọ́n bá ti bọ́ àmì ẹ̀ lára ẹ̀, òun ló lè ṣe rere. Pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run, ìyàwó kọmíṣánná mánu yín, màmá, bàbá, mọ́tò lóbìnrin yẹn rà fún mi, odidi mọ́tò ló fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tí wọ́n bá confirm. Mo ní o gbọ́dọ̀ sọ pé o gbọ́dọ̀ lọ sí hospital o, má jọ wọnú dókítà òṣì kan o, àwọn dókítà èṣù wà o, kọ́ má lọ gún ẹ̀ lábẹ́rẹ́ wèrè. Ẹ rí gbẹ́nu ẹ̀ dúró bẹ́ẹ̀ títí ẹ̀mí Ọlọ́run máa fi sọ. Nígbà tẹ́mi Ọlọ́run máa wà tó máa sọ, oyún tayọ. Inú ọkọ ẹ̀ dùn débi pé ọkọ ẹ̀ wá táyàwó ẹ̀ náà lọ́rẹ́, ra mọ́tò ńlá kan fún tuntun. Inú ẹ̀ dùn, ó kò lábújá, ó wá sẹ́kọ̀ọ́, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyàwó ọkọ ti ní kò gbọdọ̀ jáde lọ síbi kankan, òun ti nífẹ̀ẹ́, òun ò nídìí ọmọ, àwọn máa ra ọmọ. Ṣùgbọ́n obìnrin yìí ó fọgbọ́n jáde, kò lè sọ fọ́kọ ẹ̀ pé wòlíì kan ni, nítorí oríṣiríṣi wòlíì tó wà láyé tó máa ń darí àwọn èèyàn sínú ìgbẹ́. Now, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, obìnrin yẹn bá kúnlẹ̀ pọ̀pọ̀ pé òun máa sọ kinní kan fún ẹ̀, òun dẹ̀ fẹ́ kó gbọ́, kó dẹ̀ dáríjì òun, nítorí o ti sọ pé òun gbọ́dọ̀ jáde. Ìyẹn ni o tún ti lọ, o tún ti jáde, ń gbọ́dọ̀ jáde lọ. Ó ní òun jáde lọ sọ́dọ̀ wòlíì kan. Wòlíì yẹn náà gbà àwẹ̀ tó kó àwọn èèyàn méje tó wà nínú bíríbírí tó fi bá òun lé ọkọ ọ̀run tó ń ṣe òun náà kó tó jẹ́ kó òun lóyún nìyẹn. Ìjọ Wednesday ni wòlíì yẹn máa ń ṣe program, òun fẹ́ kó jẹ́ káwọn lọ. Ọkọ ẹ̀ bá fi sùúrù sí, Ọlọ́run kó sí nínú nọ́mbà wá. Ọkọ bá dé, ah, ẹ ra sà, yes sà, báyìí. Ó ní ẹjọ́ sà, ṣé oyún ló àánú ìyàwó òun àbí omi ló kàn mú tínú ẹ̀ ga? Ẹ̀mú ní ẹni sùúrù. Ó ní ẹni kò má lọ sọ́dọ̀ dókítọ̀ bẹ́ẹ̀, dókítọ̀ lòun mọ̀ tó lè tó ròun náà, àwọn ọ̀rẹ́ tó dókítọ̀ tó expert. Ẹ̀mí Ọlọ́run wá tọ̀ mí wá pé jẹun lọ, wọ́n fẹ́ mú òótọ́ ni, jẹun lọ. Ńgbà tán máa fi dọ́dọ̀ dókítọ̀, tí dókítọ̀ sọ pé oyún yìí ti póṣù 4 o.
Ó ní oyún inú ìyàwó òun, oyún ló wà bẹ́ẹ̀ ni. Pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run, oyún ni. Ẹ ṣúọ̀, oyún ni. Ó ní oyún ni. Inú ẹ̀ dùn. Ọkọ bá fi nǹkan ránṣẹ́ sí mi. Obìnrin yẹn ò tiẹ̀ sọ fọ́kọ ẹ̀. Ló bá gùn. Àní next program, mo kàn rí mọ́tò tuntun ta, no number. Ẹ rí, nígbà tí mo fi jáde sínú church láti inú ilé, mo máa ń counseling kí n tó jáde sí yàn. Nígbà máa fi jáde, lóbìnrin yẹn bá wá, ló bá wọ́n máa àsìkò testimony, ló bá nà kí sókè pé òun ò rírú Ọlọ́run rí o. Ọlọ́run jẹ́ ìyanu nínú ayé òun. Ọlọ́run dẹ̀ tún mú òun kóun pọ̀ sí, nítorí pé òun náwó, àwọn kọ́lé mẹ́ta sí ibi tó dáa, àwọn ní gbogbo nǹkan, ṣùgbọ́n ohun tóun ò ní, Ọlọ́run ìjọ God Liveth Ministry ó ṣeun tẹ́nìkan ò lè ṣe. Ó fún ló bá mú kí sókè. Fún díẹ̀ yìí, wòlíì tí Ọlọ́run lò yìí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, bó ṣe fi kí lèmi lọ́wọ́ lọ́dún náà nìyẹn. So ní tá bá ń sọ̀rọ̀ nípa ọkọ ọ̀run, ọkọ ọ̀run ń ṣe nǹkan tó tọ́, kò ń ṣe nǹkan tó dáa. Ọ̀nà kan ṣo téèyàn lè fi ṣe kọ́kọ́ ọ̀run kó lọ pẹ̀lú Kristi nìkan. Kristi ní ẹ̀rù sí gbogbo ẹ̀mí, torí pé Kristi òun nìkan ló lórí ẹ̀mí pọ̀ tọ́lọ́run dá, ṣùgbọ́n ẹ̀mí àwọn wòlíì tó bá ṣe ní òtítọ́ àti òdodo, òun nìkan ló lè ṣe àṣeyọrí. Nípasẹ̀ bẹ́ẹ̀, ọ̀run sọ obìnrin yẹn di aṣẹ́gun. Ọba tó sọ obìnrin yẹn di aṣẹ́gun, lórúkọ Jésù, á sọ ẹ́ di aṣẹ́gun. Ẹ rí, bó bá ná ọkọ ọ̀run, bó bá pè mí, máa sọ ìgbésẹ̀ fún ẹ. Wọ́n ń gbégbèsè ọkọ ọ̀run téèyàn bá wà ń bẹ̀, wọ́n ń gbégbèsè ọkọ ọ̀run téèyàn ò bá sí ń bẹ̀. Ntẹ̀yàn nídìí lèèyàn wá sọ pé lágbájá, mo nídìí kan báyìí, mo nídìí kan báyìí. Èèyàn á gbégbèsè yẹn, ẹni yẹn náà máa gbàwẹ̀ lásìkò gbà yẹn. So tẹ bá tọ́lọ́bìnrin yẹn náà ò sí láàrin wa tá a fi ṣe, torí kò ráyè, ọ̀gá ní báǹkì ni. Ṣùgbọ́n Ọlọ́run ṣe, ẹ̀mí mímọ́ ṣe, ogun ọ̀run ṣe, Jésù ṣe, ìyanu ṣẹlẹ̀, ìjì dákẹ́, ògo farahàn lórúkọ Jésù. Bí mo ti ń sọ yìí, ìwọ gbé ẹ̀yin tẹ́ ẹ náà kọ ọ̀run, tọkọ ń jà, ọkọ ọ̀run jà yín lógun, tí èmèrè ń jà yín lógun, tí agbára ayé ń jà yín lógun, ọ̀run á ṣẹ́gun fún yín ní orúkọ Jésù. So mo fẹ́ fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dìde ìrànlọ́wọ́ lórí program tí Ọlọ́run gbé kalẹ̀ fún mi, níbi tí a ó ti ṣẹ́ gbogbo ogun ó ti ṣẹ́ lórúkọ Jésù, tí díà já, tí ìyanu á ṣẹlẹ̀. Tá a pe program yẹn, ẹ̀mí mọ́ sọ pé kí n sọ pé Destiny Recovery. Dáfídì wípé ṣé kẹ́mi kó le, Olúwa ní le, ó ní nílé, ó le, ó bá, ó tún gbà á padà. Àsìkò yìí, gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó bá attend program yìí, ẹ ó le, ẹ ó bá, ẹ ó tún gbà padà. Bẹ́ẹ̀ lolúwa wí. Lótìtọ́ àti dárúkọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba tẹ́ ẹ ń jẹ̀jẹ̀ rí, ọ̀run fẹ́ padà sọ yín dọba nínú program yìí. Ọ̀sẹ̀ 7 ni gbogbo nǹkan program yẹn, 7 ni, Saturday 7, olórin 7, ìpolongo 7, pé bẹ́ẹ̀ lọ́lọ́run sọ lọ́sìn. Ṣùgbọ́n à ń fẹ́ ìrànlọ́wọ́ kó lè di ṣíṣe. Kò ń ṣe program church wa, program orílẹ̀-èdè Nàìjíríà ni. Ọlọ́run ní kí n sọ àwọn tó ń fẹ́ lò fún program yẹn, tó máa ṣàánú fún, nítorí program yẹn, ó ní iléeṣẹ́ kan fẹ́ kó lọ síwájú, ó ní family ẹ fẹ́ kẹ́ dìde ní ọdún tuntun. Ran program yìí lọ́wọ́ ká lè fi date fún gbogbo ènìyàn. Ibi tá a fẹ́ lò, kò sí nǹkan ọ̀fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní ìdí owó tá a fẹ́ fi gbé ògo náà dìde. Ẹ rí, ìwọ lọ́lọ́run fẹ́ lò, nítorí pé nǹkan tí Ọlọ́run fẹ́ wà lọ́wọ́ ẹ, kọ́lọ́run lè ṣàánú fún ẹ. Ẹ̀ẹ̀kan ni program yẹn máa lọ lọ́dún. Máa dárúkọ account tó lè fowó sí fún wa, ó lè pè mí. Ẹ rí, máa kọrúkọ ẹ sílẹ̀, àwọn náà bẹ̀rẹ̀ sí gbàdúrà lórí ọ̀rọ̀ ayé ẹ. Ọ̀rọ̀ ayé á ní ìtẹ̀síwájú, àti pé gbogbo orí tó ṣàánú fún tó lè wá sí program yẹn, ọ̀run á dìde ìrànlọ́wọ́ fún wọn náà. Bíbélì sọ nínú Psalm 18:25, ó ní fún aláàánú làá ó fàánú pàdé ẹ̀. Ó ní ṣùgbọ́n fún ọlọ́kàn wíwọ́, òun là ó mú ní òmùróró. Jẹ́ kí Ọlọ́run ṣàánú fún ẹni tó kó dá sí iṣẹ́ ìránṣẹ́ yìí lórúkọ Jésù. Ẹ̀mí mọ́ Ọlọ́run á ṣàánú fún ẹ. Ìwọ ṣáà pẹ̀lú àwọn tó tún orílẹ̀-èdè ṣe. Èmi ti jẹ́ kan náà àwọn wòlíì tó ń tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe tọ́lọ́run fẹ́ lò. Ìwọ náà jẹ́ kan náà àwọn olówó ọlọ́lá, àbí nǹkan díẹ̀ tó ní kó o fi respect Ọlọ́run láti tún orílẹ̀-èdè yìí ṣe, kó wá gbọ́ nǹkan tọ́lọ́run ó ṣe fún wọn náà. Ó dá mi lójú, lórúkọ Jésù, ọ̀run á tún ayé ẹ̀ ṣe ní orúkọ Jésù. Now, nọ́mbà mi tó lè pè mí sí rèé: 070 360 38757, 07036038757, àti website mi, nọ́mbà mi 091356 42057, 091356 42057.
Account number.
Account number ẹ̀ rè, First Bank, Michael Ọlọ́runbẹ òun ló bá ń bẹ̀, 3116216778, 3116216778. O lè pè mí, màá tún sọ fún ẹ. First Bank ní. Lórúkọ Jésù, bó ti dá sí ọ̀rọ̀ yẹn, ọdọọdún ni program yìí ó máa lọ. Ọ̀rọ̀ á dá sí ọ̀rọ̀ ayé ẹ, ayé á bẹ̀rẹ̀ sí nítumọ̀ nísinsìnyí. Nísinsìnyí bó ṣe ń dá sí, ìyípadà rere máa dé báyìí. Bí a bá ṣe ń ṣe program yẹn báyìí, tó bá gba kí gbogbo èèyàn máa wò ní live, a máa nà sórí afẹ́fẹ́ fún gbogbo ènìyàn. Ó dá mi lójú, ọwọ́ á kàn ẹ́ níbi tó wà. Ìwọ náà, ẹ̀rí á máa jẹ́ pé mo wà ní àwọn tó gbé ògo yẹn. Tágbára ẹ bá gbé gbogbo ẹ̀, béèrè lọ́wọ́ mi, máa sọ fún ẹ gbé o ò ní regret nípa agbára Kristi Jésù òun lolúwa.
Àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rẹ́ tí gbọ́dọ̀ látẹnu bàbá wòlíì Ọlọ́run àlàyé, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Live Ministry tó wà ní Àdìyàn Ọlọ́run ní ìpínlẹ̀ Èkó. Ìwọ náà ti gbọ́ àìsí Olúwa lọ́wọ́. Ọlọ́run á dá sí iṣẹ́ gbogbo wa. Àlejò báyìí lọ lásìkò tó di ọjọ́ mi, ọjọ́ rẹ̀ káfíńrẹ́ pàdé o. Ó dàbọ̀.